لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Yàlà, a yìn Ọlọ́run ni, a kí Ọlọ́run bó ti fẹ́ ẹ̀yìn tó tọrọ nǹkan lọ́wọ́ inú àdábùdùn áwù ni. Nabi Ibrahim ní Rọ́bì, ìyẹn ni pé mọ́ sọ̀rẹ́ndà ara mi pé ẹmọ̀ tó ma Rọ́bì, my Lord no, ní Lord gidi àtọ̀fẹ́ni tí wọ́n ń tàn tó ń pè my Lord tí ó ní ẹ̀mí ara ẹ̀ gan. Ara tún ma rọ́bù ní almaliku, ẹni ó ní nǹkan tẹ́nìkan lè bá dù. Òun ní bàbá bàbá nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam inú tàn nígbàtàwọn kan dé tí wọ́n láń fẹ́ wó Kaaba. Wọ́n wá ní tàbí ẹ̀ lólórí wọn, wọ́n ní Abdul Muttalib ni. Ọ̀dá tí ó fi mọ̀ pé a mí ní business tí ó mọ̀ pá àbá eré wá. Gbogbo àwọn ràǹkúnmi rẹ̀ kọ́ kó wọn lẹ̀. Ẹ̀lá kó wọn tí ó bá se kó se. Abdul Muttalib wá bá Abraha láti Habasha tó gbé irin wá, ìtumọ̀ alam tara kayfa fa'ala rabbuka bi ashabi alfil. Annabi Abdul Muttalib wá bá Abraha pé, ẹ̀rákùn lẹ́yìn lọ̀gá wọn afẹ́ rí yín. Pàtó wọn sì gbọ́pọ̀ gàrà Mákà ní ẹ̀ ní kó wọlé. Nígbàtí Abdul Muttalib ó máa sọ̀rọ̀, ọ̀tọ̀ ní tí Abraha rò pé ọba wá, ọ̀tọ̀ ní tí ń sọ, ní tó ń sọ ni pé wọ́n lẹ kóra nǹkan mẹ́mí. Ní ọ̀ mọ́ntá wá sí ní. Àwá wó Kàábà oní wọ́n kóra nǹkan mẹ́ rẹ̀. Èyí tí ebi wọn pè lágbà wọn, ṣe ń tọ́yẹ ọmọ wínú? Ó ní tọ́yẹ kó wọn wínú o. Ó ní torí pé aná ibi tá ń lọ aná Rabbul ibili, aná Rabbul ibili. Èmi lèmi ní àwọn ràǹkúnmí tẹ́ kó. Wa inna lil bayti rabban yahmihi. Ilé tẹ́lẹ̀ wá wó náà ọlẹ́ni ó ní gẹ́bà máa wò yín ran tẹ́bà fi máa wólé rẹ̀. Àmọ́ ẹ̀rí àwọn ràǹkúnmí tẹ́ kó yìí, aná Rabbu al-ibili. Ẹmọ̀ pé kọ̀ sọ pé òun lòun dá àwọn ràǹkúnmí, ìtumọ̀ rẹ̀ lédè Lárúbáwá nù, al-maliku, ẹni ó ní nǹkan. Èmi lèmi ní ràǹkúnmí o, ilé tẹ̀sílẹ̀ fẹ́ wó náà, ẹbọ́lẹ́ni ó ní, ana Rabbul ibili. Torí náà, Annabi Ibrahim bàbá ńlá wa, ó jẹ́wọ́ fọ́lọ́run pé ìwọ ló ní mí o, Rabbi. Ìwọ ló ṣe kíní? Ìwọ ló ní mí o, n tó wù ọ́ ló lè fi mí ṣe o, ìtumọ̀ Rọ́bùnù. Kọ́dà ìwọ ni gbogbo bí n ti ń jẹ́ èèyàn, ìwọ ní o. Bí kí n má jẹ́ bẹ́ẹ̀ má, ìwọ ní o. Gbogbo yóò ní jẹ́ kíní? Rọ́bì. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n náà bá mọ̀ pé èèyàn fi jí rẹ̀ bẹ̀ fọ́lọ́run, ìfi jẹ́wọ́ pé èmi ò lágbára kankan, ìwọ ló ní o. Hadha min àdábí àdúà. Nínú àwọn ẹ̀kọ́ àdúà ní tẹ́lómí ọkàn máa wá ní àsàdúà, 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 àwọn náà kọ̀ gbà. Nínú tí máa má dùn àgbànù. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́jọ́ ga wa nù. Ẹ̀wọ̀n tó lóhun ó se títí títí tọ́lọ́hun gan fi wá pé, ó ti wá tó gẹ báyìí. Ma wá béèrè gbogbo tó fẹ́. Torí náà eléyìí ń bẹ nínú ẹ̀kọ́ ta kọ́ ń bí ọ̀rọ̀ Ànábì Ibrahim pé Rabbi ìjà ọ̀ìsẹ̀ wá pé in tí mo fẹ́ ní o. Àmọ́ mo jẹ́wọ́ pé wọ́n ló ní mí o. Rabbi ij'al hadha baladan Amina. Àwọn Ànábì Ọlọ́run àti gbogbo ẹni tí ó bá jogun wọn, pàtàkì jùlọ Ànábì Ibrahim tó lúwa ní ja'alnaka linnasi imama, àsíọ́ ní kíni, àsíọ́ ní lídà, aṣáájú fáwọn èèyàn. Asọ́njọ́ ní pé ọ̀tọ̀ ní lídà, ọ̀tọ̀ ní kíni, ọ̀tọ̀ ní rúlà. Bí èèyàn bá jẹ́ lídà olórí ire, olórí dáadáa, irú àdúrà tí ó máa jáde lẹ́nu rẹ̀ ní ij'al hadha baladan Amina. Ànábì Ibrahim tọrọ pé kí lè tòun nìkan ó tó bí yòókù ọba lè dàrú, léyìí tí ń bẹ lórí ọ̀pọ̀lọpọ̀ rúlásì lónìí. Kò tọrọ pé kí ó dáa fún àwọn ọmọ òun nìkan, àwọn ọmọ tẹlòmí ọba àmọ́ra yé gbé. Tí ọba jẹ́ bẹ́ẹ̀, iye èèyàn tí ń wáṣẹ́ Nàìjíríà lónìí tó kàwé tí ò ríṣẹ́, àwọn kan sì ń rìsáàfù iṣẹ́ fọ́mọ tí ń bẹ ní JSS, kọ́dà wọ́n ń san sálárì fún wọn.
Bí wọ́n bá ti di ìparí oṣù, kọ́kọ́ rẹ̀ ọmọ jáde nù fáúchà. Ó sì mọ̀ pé ìtumọ̀ yíò ní pé ọ̀kan náà àwọn ọmọ tí ń rìn kí lóòrùn tí ń gbé fáìlì kí ayé tí ẹnu. Àmọ́kẹ́yàn mọ́rò pé òun mú jẹ láyé yóò Ọlọ́run máa bí ẹlòmíì látara àwọn ọmọ náà látàyé ń bí wọn ní lójútù. Wọ́n bí rán lọ lú èbó, mìíràn lọ lú kíní kọ̀ náà gbogbo ẹ̀. Gbogbo tí wọ́n kójọ náà yọ bá ogbò ẹ̀jẹ́. Ìwọ tí ọ̀bá sì rí bẹ́ẹ̀, èyí tó dájú ní pábò sí ò lè lọ lálìkìyàmà. Ẹ̀tọ́ tẹni tó gbà yí, bí sálárì ọdún kan lọ gbà, bí ọdún 10 ní ìjọ tí sálárì 20 ọdún ò ní ràn mọ́ ní ó bèèrè ẹ̀tọ́ rẹ̀. Torí náà ẹjá jìnà sábò sí o gbogbo ọ̀nà, ẹjá jìnà sábò sí olúọ̀fẹ́ o. Ọlọ́run tó sọ débi pé inni haramtu zulma ala nafsi. Èmi ní Ọlọ́run lóhun Ọlọ́run ní tóun bá bóyàn sí kọ́ọ̀tù ó ní ó gbéhun lọ. But despite that, òun gan ní haramu, haramtu. Olúwalẹ́mẹ̀ gan ní fẹ́mi Ọlọ́run gan o, haramu ní kí n sàbòsí. Ọmọ annabi Adamu ọmọ àbò ẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ̀ sí orópó wọn lọ láfẹ́ lófó, kò rí bẹ́ o. Èyàn bá lọ láyé yàyín kò ní lọ lálìkìyàmọ́ o. Gbogbo ọ̀nà tí àwa náà bá mọ̀ pé a fi ń mú nǹkan ní nǹkan mọ́ ti wa, ìtúnmà bò sínú o. Gbogbo ọ̀nà tí èyàn bá fi ń se kíní tí ń mú nǹkan ní nǹkan mọ́ ti ẹ̀. Torí bóyá ìbò tá ń wí corruption kankan kọjọ́ máa yé ẹlòmí corrupt yóò súnmọ́ bú àwọn kan pé àwọn tó corrupt inú ìwọ́n kọ́. Nǹkan ní nǹkan tí wọ́n náà mú mọ́ ti ẹ̀hún lábẹ́lé rẹ̀ ẹ̀hún náà àbòsí ni. Òun tó ń béèrè bí ọba rí gbà láyé yọ gbà lálìkìyàmá. Torí nù tó yẹ kémi àtẹ̀yìn ká máa ronú sí, tẹ́mi máa ronú sí, tí sì máa bà mẹ́nu jẹ́. Gbogbo àwùjọ tẹ́ bá ti rí tà ń lè nà ká sẹ́nìkan àbẹ́yàn méjì pé wọ́n mọ́ ajẹ́ pé gbogbo aládọ̀tí. Bọ́rọ̀ wá ti rí Nàìjíríà nù. Ara wọn kan ní èjì nísìn bí àwọn olórí orílẹ̀-èdè wa nísìn Buhari. Pé àwọn kan láàmú àtọ́bá ipá wọn yíò ní o. Opposite lọ́lọ́n fẹ́ ká máa náwó sáwọn kan pé àwọn tí ọ̀dá ni, àwọn tí ọ̀dá nú wa ní, bó ti orí láyé ànábì nù. Àwọn ilé ní ọ̀dá. Èyí tí àwa ń celebrate ní sí pé àà sáwọn kí ní àà. Àmọ́ mélòó ni wọ́n? Gbogbo àwùjọ wa àti national level àti state level àti local government level, a máa nàka sí méjì mẹ́ta ni. In túnmọ̀ pàwà kan àti indict ara wa. Gbogbo àwa yòókù ti gbà pé kíni jẹgúdú jẹrá láwà. Ìtàwọn ilé ìbí yàtọ̀. Ọlágbára o, torí àwa gan tí ń dájọ́ fúnra wa nù. Èyí tó yẹ ni pé ní àwọn díẹ̀ yìí ni ọ̀gbọ́tọ̀ Ọlọ́run ọ̀gbọ́ta nẹ́bí awíwíwíwí ọ̀gbọ́ àwọn díẹ̀ yìí ni. Àwọn díẹ̀ làwá ń lè nàká sí pé àwọn tó dáa ní. Indictment ní fún gbogbo ara wa pé gbogbo àìlàdà. Ọlọ́nkọ́ mọ́ sàánú wa o. Ọlọ́njáwọ̀ máa bẹ̀ẹ́nú àwọn tí ó dá bó ti lè òkun ó kéré ma. Àmọ́ ẹ̀rí pàtàkì jù lọ ọ̀rọ̀ àbòsí. Nítorí wa bá fi sọ pé haramtu zulma ala nafsi. Èmẹ́ gan ní Ọlọ́run ní bọ́bá sèyàn lábòsí kí ló wí, kí ló ṣe? Bọ́lọ fẹ́ gbé lọ. But Ọlọ́run ní tóun ti pé kọ̀sẹ́ tí ó bí míhun náà. Èmẹ́ gan wá ní àbòsí o fẹ́mi Ọlọ́run gan o haramu ni. Wàjàáltuhu bainakum muharrama. Olúwa ní torí ẹ̀mọ́ wá sí ní haramu láàrin ẹ̀yin náà. Fàlá tàbọ́làmú ẹmọ́bọ̀ra yín sí o.